Kàbìtì ń bẹ lẹ́nu yín.
Abeg, wetin be the meaning of ṣé tí ẹ fẹ́ yẹ ni? Like, ṣé tí ẹ fẹ́ yẹ ni? Why will Yoruba look at somebody and say ṣé tí ẹ fẹ́ yẹ ni?
That's not the painful part of it o. Let's go to the comment section. You hear things like, your own want to disjoint. Like, the person calm down. He use English to translate the ṣé tí ẹ fẹ́ say your own want to disjoint. Another person say your own want to shift. Yeah, shift. But wait, let's continue. This one say, put question mark next time, abeg. Na question, no be curse. If na curse, they will say tiẹ̀ ti yẹ̀ straight. You know, normal normal, if you look at that video for the beginning, if they say it's like the person is want to like ṣépè for somebody, but let's go. This one say, who else pause when he talk say ìwọ, ìwọ tó wò mí? You know, he now personalize this thing. If you watch that video to the end, he say ìwọ, ìwọ tó wò mí, ṣé tí ẹ fẹ́ yẹ̀ ni? Like, you know, if Yoruba calm down, I know as Yoruba have òwe, proverb, they have èpè, curse. Like, if Yoruba calm down and swear for you, you see, you will think in your ọmọlúàbí and say like you have missed road. Let's go. This one say, my own slang na orí ẹ̀ sáré bí eégún tí ń lé wèrè. Yorùbá, ẹ máa calm down now. Eh? Ẹ máa calm down. Ewe, ah, orí ẹ̀ sáré bí eégún tí ń lé wèrè. No, so that means pé somebody witness a scenario where masquerade is chasing mad person. Okay, let's go. This one said, have you heard about o fẹ́ rìn 200 máìlì nínú yáàdì ni? Ah, ẹ bẹ̀rù Ọlọ́run. Comment section la pé kò ń ṣe lè pè. It's comment section, not house of curse. Eh? No house of curse. He has a simple question. You know that can all of you, you have curse inside your mind that you want to ṣépè for somebody, but you are waiting for the best post to come and express your anger. Okay, let's go. This one say your own want to derail. Ah, èèbó pọ̀. Ah, you go to school. Your own want to derail, like you want to leave the path. Ṣó fẹ́ yẹ̀? Okay, this one say ṣé orí ẹ̀ ń sáré ni? This one is still even a little more polite. You know, it's a little more polite. You know, Yoruba, they can abuse you with respect and they are ṣé tí yín fẹ́ yẹ̀ ni? You understand? They can, but this one say ṣé orí ẹ̀ is still very very mild. Let's go. This one say your own want to bend. Imagine pé someone will come and bend. But let's go. This one say tiẹ̀ fẹ́ pò ni. Ha ha, no, he say ṣé tiẹ̀ fẹ́ fọ́ pọ̀ ni? Ah, ẹ bẹ̀rù Ọlọ́run. Please calm down, be fearing God. Like, if someone own fọ́ pọ̀, láì ṣe rice tí ò jiná tó. Ha, ṣé ẹnu lọ ṣe ẹ̀yin people yìí, have you been planning where to go and curse person? Eh? You are planning it. Okay, this one said, have you heard of ṣé o fẹ́ tú ilé kan ìdààmú ni? Ha ha, ẹ dúró ná, ṣé you people have archive of èpè ni, àbí pé you people have one place that you keep èpè aside that okay o, I'm not going to use my èpè until the 23rd of kìíní kan o? He say or o fẹ́ rupa iná. Ó sọ di rice, àbí rice tó ń boil tó fẹ́ rupa iná. This is be like is leaving play. Ó kúrò ní eré. Is leaving play. It's like ẹ̀yin people yìí, èpè kàbìtì kàbìtì ń bẹ lẹ́nu yín báyìí, lẹ́nu yín báyìí. Ẹ̀yin dẹ̀ máa ṣe slay mama tá níta, ó ń tó, ó ń bilé lànàlánà. Ẹ́ èpè kàbìtì ń bẹ lẹ́nu yín. Ah, this one say, have you heard wọ́n fẹ́ fi ẹ́ tẹ̀lé ọkọ̀ wálé ni? I still never understand that curse thing now as a Yoruba girl. My dear girl, you will not understand that curse. Because can you, when you understand that curse, you will not type it. You know why they say they wọ́n fẹ́ fi ẹ́ tẹ̀lé ọkọ̀? You go ask your grandma. It's not me. A kì í gbọ́ aburú lẹ́nu abọ́ rẹ̀. You cannot hear evil in my mouth. But at this junction, e be like pé this curse want to become personal something. I see you some other time. This is Under the Comment with Big Daddy. Ó dàbọ̀.